Ilẹ̀kẹ̀ má já sílé, má já sóde, ibìkan ṣáà nílẹ̀kẹ̀ á já sí. Wọ́n ti pàpà rán ọ̀gbẹ́ni Brotherhood Bobrisky lọ sí ẹ̀wọ̀n oṣù 6 gbáko. Ilé-ẹjọ́ High Court kan lẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí adájọ́ Akínbọ́lá Awógbọ̀rọ̀, tó jẹ́ wípé àwọn ni wọ́n dá ẹjọ́ yìí, tó sì jẹ́ wípé ẹ̀sùn méjì péré tí òun náà sọ pé òun jẹ̀bi rẹ̀, ìyẹn bó ṣe fi ojú owó náírà tó fi gbolẹ̀ tó ṣe yamayama, tó sì lóun jẹ̀bi fún ara rẹ̀ pé òun ni wọ́n fi dá lẹ́jọ́ oṣù 6.
Imagine that very irresponsible boy saying that he saw my the other day, he saw my page and flaunting dollars and flaunting money. So, Bianeba, come here. Ekwensu, anụ ọfịa, Ogenepita Akịrịkpanzu, come here. So you be watching me with fake accounts. So you be watching me with fake account because I know I blocked you long time ago. How do you see me flaunting dollars? How do you see me posting my house? Oh, you like me? Ekwensu, onye zuzu. You cannot like me because you are broke. You don't have money. My lifestyle is paining you. Very irresponsible boy. My lifestyle is paining you. Wish you have money. If you had come to my DM and begged me, I'd have put you in the, you know, put you right. But because say you be ashawo, local ashawo for Abuja, you know, see better person carry you. You know, only you don confess say you don pay, buy sell pure water, you don do ashawo work, you don suck man gbula, only you don do every dirty thing in this world. Only you have done it. So why won't you be jealous of me? Why would you be jealous of me? You are jealous of me. Ekwensu. See, na me dey trend. Na me and you dey fight, abi? But na Bobrisky dey trend. I go show you say you don jam wetin pass you. That old Bobrisky will come out.
Pé kò pọ̀ náà, pé kókàn rèé fi sára rin dín kórè fi gbádùn ara rẹ̀ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń jáde tán ní kí ló ṣe tó bẹ́ẹ̀, ṣé òun nìkan ló kọ́kọ́ máa náwó ni, pé tó bá tiẹ̀ fẹ́ mú àwọn èèyàn lórí ọ̀rọ̀ owó, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣèlú àti celebrities, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa mú o. Bẹ́ẹ̀ sì ni àwọn tó ń bá káànú náà nínú bó ṣe ń sunkún ni wọ́n ti ń bá káànú wípé ibo ni wọ́n fẹ́ mú lọ, inú ẹ̀wọ̀n wo náà fẹ́ mú lọ, ṣé Kirikiri ni àbálàgbọ̀n, pé àti wípé tó bá mú dẹ́wọ̀n, ṣé ọ̀dọ̀ àwọn obìnrin náà máa fi sí àbí ọ̀dọ̀ àwọn ọkùnrin, pé tó bá fi sọ́dọ̀ àwọn obìnrin, pé a jẹ́ wípé kó yá mọ́ làlà kúkú làlà wọn lọ ní o, torí brotherhood ti ń bẹ ní abẹ́ itan rẹ̀ méjèèjì. Ṣùgbọ́n wọ́n ní tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọkùnrin náà ni, wọ́n ní wọ́n fojú ẹ̀ hàn ìmọ̀, torí kò sékú kò sẹ́yẹ. Wọ́n ní kò sì sí ilé ẹ̀wọ̀n tí ó jẹ́ wípé kò sékú kò sẹ́yẹ ni, bí ìbá sọ̀dọ̀ tọkùnrin yóò jẹ́ ọ̀dọ̀ obìnrin. Ẹ gbọ́, ibo nìkan tí Bobrisky lọ ń bẹ̀? Ṣùgbọ́n àwọn èèyàn ti ń bá kẹ́dùn o wípé a ó máa ṣe o, wọ́n tiẹ̀ ní ó ti ń wúrugbọ̀n, pé ó ti ń padà di ọkùnrin padà díẹ̀díẹ̀, torí gbogbo makeup, gbogbo àwọn oríṣiríṣi tó máa ń lẹ̀ mójú lẹ̀ máyà, pé kò rí yẹn ṣe o nínú ọgbà EFCC àti lọ́dọ̀ àwọn ọlọ́pàá níbi tí wọ́n fi sí. Ṣùgbọ́n ní ìsìn tó ti wá di wípé inú ẹ̀wọ̀n straight, ó sì fẹ́, ó fẹ́ rí ìjẹwà tí ó fẹ́ rí fi ṣòkòtò péńpé roko ẹ̀wọ̀n ni wọ́n ti sọ wípé yóò pàpà di ọkùnrin ní tìpátìkúùkù, ó fẹ́ ó kọ̀, nítorí wípé kò ní ráyè wípé wọ́n ti ẹ̀ ń lẹ́jú lẹ́mú nínú ẹ̀wọ̀n, pé nígbà wọ́n bá fi dé láàrin oṣù 6, pé Bobrisky ó ti di ọkùnrin padà o. Kí lẹ́yìn lérò? Ṣùgbọ́n àwọn afẹ́lẹ́ yìí tún sọ fún ìjọba wípé àwọn ò ní kọ́mọ̀ Bobrisky o, ṣùgbọ́n irú Bobrisky tán máa mú pọ̀ gan o. Wọ́n pọ̀ gan láwùjọ tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣòwò yànfùyànfùn, ọmọ Ìgbò yẹn ló ti ẹ̀ lọ́pọ̀ jù ń di rẹ̀. Wọ́n máa ṣòwò bó ṣe wù wọ́n, Wọ́n máa ṣòwò yàfùnyàfùn, wọ́n á ná owó, wọ́n á ju owó, wọ́n á tẹ owó mọ́lẹ̀. Nínú fọ́nrán tẹ̀sí wòtán ẹ̀ tẹ̀tìrò náà tí ó ń pariwo tó ní ẹ wípé èèyàn kan fi fake account tó fi ń wo òun, VDM yẹn, Very Dark Man ló ń bá wí ń bẹ́ẹ̀ sì rántí wípé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin òun àti Very Dark Man ni wọ́n gbé Very Dark Man náà tí wọ́n tì mọ́lé, kò mọ̀ jáde bọ̀rọ̀, wọ́n ti mọ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n gba béèlì. Àwọn èèyàn rágbà, wọ́n rágbà tí àti ẹ̀ mọ̀ wípé wọ́n lè tètè rí béèlì ẹ̀gbà nítorí iye tán béèrè lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn dìde o. Ibẹ̀ ni àwọn èèyàn ti kan sára sí Very Dark Man wípé ah, ó léèyàn èèyàn láṣọ rẹ̀ o. Wọ́n sì gba Very Dark Man jáde. Ṣùgbọ́n Very Dark Man yìí náà ni ọ̀gbẹ́ni Bobby Risky tí ó ń bá wí ìyẹn Bobby Risky pé òun ló ń wo òun tí ó lọ tó ń pariwo pé òun ná dọ́là. A jẹ́ wípé ọ̀rọ̀ bẹ́yìn yọnu o, kó má jẹ́ wípé Very Dark Man ló gbé ẹjọ́ dìde lòdì sí ọmọbìnrin àbí ọmọkùnrin àbí méjèèjì náà lásìpé. Ṣùgbọ́n àwọn èèyàn náà tó ti ń tẹnu àbùkù díẹ̀díẹ̀ lu Very Dark Man pé kí ló dé tí ò sì tí ò jáwọ́ nù àpọ̀n tí ò yọ̀ pé kó lọ gbómi lákaná, pé kí ló wà nù kọ́ máa sọ̀rọ̀ síra wọn. Ṣùgbọ́n Very Dark Man ti kìlọ̀ tẹ́lẹ̀ wípé yẹn kankan gbọ́dọ̀ dá sí o, kọ́ máa wo àwọn ọ̀ràn ibi tó bá já sí. Ah, odidi oṣù 6 ẹ̀wọ̀n lẹ́wọ̀n ń jẹ́ o, ìbá àsọjọ́ kan, ìbá ṣe oṣù 6, kò sí ní fi ṣe èèyàn ní Nàìjíríà, kì í kò dá nǹkan kan fún wọn. Tó bá yá ní ìsìn, tó bá tún jáde, á tún wá mọ́ lẹ́nu ni wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn kan náà ti lẹ̀wọ̀n rí, àwọn tán jẹ president kan náà ti lẹ̀wọ̀n rí, wípé kí wàá ní tòun. Ṣùgbọ́n kíjọba ṣiṣẹ́ takuntakun o. Tó bá jẹ́ wípé wọ́n ń kọ petition ni kán tó kó àwọn èèyàn tí ń ná owó yàfùnyàfùn, kán tó fẹjọ́, kán tó gbé wọn lọ ilé ẹjọ́ bíi ti Bobrisky, kán tẹ́ káwọn èèyàn tètè yà mọ́ competition. Ẹ mọ́ fi ṣe wípé ẹ mọ́ fi ṣe witch hunting, wípé ẹ̀ ń witch hunt Bobrisky o. Ẹ lóòótọ́ àmọ̀pẹ́ ní tó fẹ́ sun tí ó fi epo para ni, torí yàtọ̀ sí ọ̀rọ̀ olówódé yìí gan pé ó ń ṣe bí ọkùnrin, ó ń gé àwọn èèyàn gan ti sọ pé wọ́n ti ẹ̀rù pọ̀ náà mú fún tẹ́lẹ̀. Ibi táwọn èèyàn fẹ́ kán ti fìyà jẹ́nu wípé kì í ṣe àpẹẹrẹ rere láwùjọ fún àwọn ọmọ, wípé ó kàn ń ba ayé àwọn ọmọ jẹ́ ni pẹ̀lú bó ṣe máa ń fi owó tí máa ń fi tàfàlà, tí máa ń fi yín àwọn èèyàn lójú. Àti wípé yàtọ̀ sí pé wọ́n ná owó nàkúnà, ẹ jẹ́ ká máa wádìí ibi tán ti rí owó yìí. Àbí èèyàn á lè ṣiṣẹ́ owó kó làágùn, kó sì wá máa ná yàfùnyàfùn, kó máa ná nàkúnà, kó máa fi ṣe, kó máa ná dọ́là ní nàkúnà tí ì ṣe náírà nínú Nàìjíríà? Ìdí nìyí tá a ṣe ń pe ìjọba pé iṣẹ́ pọ̀ fún ìjọba láti ṣe o. Gbogbo àwọn tí ọ̀rọ̀ kan pátápátá, ó sì dá orí ẹ̀rọ ayélujára, ẹ̀rí pọ̀ ń bẹ, fídíò pọ̀ ń bẹ, kò ní di wípé wọ́n ṣẹ̀ ń wá ẹ̀rí kan kiri. Fídíò pọ̀ ń bẹ, wọ́n sì máa bí wọ́n ìbò ló ti rówó ẹ̀, kí ló ń ṣe tó fi ń tẹ́jú owó mọ́lẹ̀ báyìí? Ẹ̀ ó ti wá di ẹ̀ṣẹ̀ ìwọ tó bá mọ̀. Ẹ̀yin oní party, party ìsọnù tẹ́ ẹ̀ mọ̀ ju party lọ, wọ́n ti fi party sí ẹlòmíì láyé ẹ̀, kò ní sanwó school ọmọ, kò ní ṣe nǹkan kan àfi party ṣáà, àfi kó ṣáà ṣó. Ohun tí ẹ̀rọ ayélujára tó ti báyé àwọn èèyàn jẹ́ sínú, pàápàá jùlọ ní Nàìjíríà. Òyìnbó tó ní owó gan, tó ṣe pàwọn gan náà ṣe mọ́tò tó ń rọ́ gbogbo ẹ̀ wá sí Nàìjíríà, tó fi ń gbowó lọ́wọ́ àwọn olówó rẹ̀, wọ́n fi mọ́tò ńláńlá tó yẹ pé ẹ̀ tí ẹ̀ ní gbọ́ lẹ́nu wọn iye tó jẹ́, ẹ̀ ní gbọ́. Wọ́n fi mọ́tò tó yẹ pé nígbà summer báyìí, tó bá kó mọ́tò jáde, summer ti dé tán báyìí, ẹ wà mọ́ rí oríṣiríṣi mọ́tò tí Ferrari wọn pa Ferrari jẹ́ sí àmọ̀ sí bí ẹrú, bí ọmọ jẹun rí tí ó ti ń ta, tí ń jápọ̀ àyà, ọmọ ò jẹun rí tí ń jápọ̀ àyà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni wọ́n bá sọ̀rọ̀ mọ́tò gidi Nàìjíríà náà, Nàìjíríà ń ṣe mọ́tò, wọn lo mọ́tò tán ṣe Nàìjíríà, àfi kán ṣáà ti mọ́ ọ ṣó, kán ti mọ́ ọ ṣe competition. Èmi mo ṣe léyìí, èmi mo ṣe léyìí, gbogbo wọn ni ẹ kó gbogbo ẹ kó èrò tó pọ̀ nínú àwọn olórin. Kò jù bá ń lọ. Ẹ bá ń pín fọ́nrán ìkókalẹ́kọ̀ọ́ kakó Bobrisky tirẹ̀ wọn o. Àmọ́ retí rẹ̀ lẹ́yìn oṣù 6 bí ó ṣe wá rí. Òun náà ti bú sí gbé ọ̀rẹ́. Ẹ bá ń pín, ẹ bá ń pín.